Láyéláyé, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ọmọ Yorùbá, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ah, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Má dán wò láfàwọ́dà, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ láéláé. Ọmọ Yorùbá, wọ́n ti fẹ́ gbérù wá látẹ̀yìn o, wọ́n ti fẹ́ gbérù wá látẹ̀yìn. Inú mi á dẹ̀ dùn tá a bá lè jọ ṣiṣẹ́ yìí, nítorí wípé àwọn ọ̀bàyéjẹ́, wọ́n ti fẹ́ ṣe nǹkan tó máa pa entire body of this movement. Irọ́ dẹ̀ ni, kò ní ṣẹlẹ̀, torí pé Ọlọ́run ló gbé wa dìde. Ohun tẹ́ fẹ́ ṣe yẹn kò ní, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Kò gbọ́dọ̀ ṣe kí ni? Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Tó bá ṣẹlẹ̀ pẹ́rẹ́, kò tiẹ̀ ní ṣẹlẹ̀ kábọ̀ sí bọ̀ sí. Ọlọ́run ò ní pa àwọn bàbá wa fún wa. Èèyàn gbọ́dọ̀ lọ́lọ́run kó nírú àwọn èèyàn bíi bàbá wa Professor Banji Akíntóyè, kó léèyàn bíi bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó babádámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarèrè ká ní arìnrìn ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkú la gbà fáláàfin Ìgbòho Òòṣà. Ah, kí lẹ fi ń ṣeré yìí? Mo ní kò lè ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀. Ǹjẹ́ mo tí mo ní kò ní ṣẹlẹ̀ ṣá? Ẹ wò ó, níbi tí a bá dé ìyọmọ Yorùbá, ọwọ́ èmi nìkan kọ́ ni iṣẹ́ wà mọ́ o. Ó ti jọ wà ní àárín èmi àtẹ̀yìn tẹ̀ ń wò wá. Iṣẹ́ kékeré kan lẹ́yìn ọmọ Yorùbá fẹ́ ṣe fún wa now. Wọ́n ti gbógun dìde, gbogbo ayé ló ń rí nísìnyí wípé ìyá wa Kẹ́mi Badenoch, wọ́n nífẹ̀ẹ́ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ wàá mọ ohun tí àwọn olórí burúkú Fúlàní yìí ṣe? Wọ́n ti ṣèǹkan ńlá, ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ká dúpẹ́ lọ́wọ́ sí Sunday Igboho, ká dúpẹ́ lọ́wọ́ Professor Banji Akíntóyè, kẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa media, látòrí World Media ní o, YSDM ní o, àwọn independent media ní o, máa bí èmi tiẹ̀, èmi personally, mo dúpẹ́ lọ́wọ́ ra mi. Ẹ máa bá wa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tẹmọ̀ tó dúró tó ń tà ń sọ ìlà ohun tí à ń sọ ìkọlà bá máa sọ, tí ó bá ń ṣọlá Ọlọ́run àtọ́lá àwọn tí mo ti dárúkọ yìí. Ẹ máa wò pé báwo ni gbogbo nǹkan tí mo sọ yìí ṣe wá kan Kẹ́mi Badenoch. Very good. Ẹni fẹ̀dí ọ̀rọ̀ ó fẹ́ gbọ́ ni. Now, àwọn ọba wa nílẹ̀ Yorùbá, wọ́n ṣe kankan tó yà mí lẹ́nu. Mo lè pàtẹ́wọ́ fún wọn, mo pàtẹ́wọ́ fún wọn. Ẹ máa wò pé àà, kí ni máa bí sọ yìí? Kò máa ṣe Ìgbòho ló pàtẹ́wọ́ fún, kò máa ṣe bàbá kí. Bẹ́ẹ̀ ni, yínníyínní kẹ́ni tún lè ṣèmí, yínníyínní kí wọ́n tún lè ṣèmí. Kú iṣẹ́ ló mórí yá. Ẹ̀gbọ́, nílẹ̀ Yorùbá wọ́n á ní kú iṣẹ́ o, inú èèyàn á dùn, ara èèyàn á yá. Yorùbá dùn lédè, adùn láṣà. Nǹkan mẹ́ta ló gbé mi jáde ní àsìkò táwa. Mo dẹ̀ máa ṣe ní kúkúǹkù, mi ní jẹ́ kí fídíò ègún rárá, because mi àwọn nǹkan tí mo lè fi process ẹ̀, I don't really have it tó bá ti gùn jù. Now, àwọn olórí burúkú àgbààgbà Fúlàní, information kọ́ mi lára, kò dẹ́ sèmi nìkan ló kàn, ó ti kan people that matters also. Bẹ́ẹ̀ ni àwọn Fúlàní kóra wọn jọ, wọ́n ní a gbọ́ pé wọ́n ti wọ́ọ̀nù Kẹ́mi Badenoch, ìyẹn ò dá wọn lóhùn. Ǹjẹ́ wàá mọ ìgbésẹ̀ tí wọ́n gbé nísìnyìí? A gbọ́ pé allegedly, I was not there, but mo believe pé nǹkan tí mo fẹ́ sọ yìí lè ṣẹlẹ̀. Tẹ́yìn kan bá gbẹ̀rù Ọlọ́run á báyìí. Nǹkan mẹ́ta ni mo máa play fún yín, but kí kọ́kọ́ sáré sọ ti ìyá wa Olúkẹ́mi Badenoch, because ó wà very very important. Àwọn Fúlàní, wọ́n lọ bá àwọn ọba wa kan nílẹ̀ Yorùbá, wọ́n ní kó bá àwọn kọ document with their position láti sọ pé Badenoch ń dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ.
Ẹ̀ẹ̀kẹ́ ẹ̀gbọ́rọ̀ yẹn yé. Àwọn Fúlàní olórí burúkú ìtọ́pẹ̀lẹ̀ àwọn cabal tí wọn ò nífẹ̀ẹ́ ara wọn débi tó máa nífẹ̀ẹ́ ẹ̀yà míì, wọ́n lọ bá àwọn ọba ládéládé allegedly nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ohun táwọn ọba yìí wá ṣe, ó yà mí lẹ́nu látàyé dọ́run. Mo tún pàtẹ́wọ́ fún wọn. Kí ni wọ́n ṣe? Wọ́n yarí kanlẹ̀ pé láyéláyé, enough is enough, keep your money. Wọ́n láwọn ò lè ṣe. Wọ́n láwọn ọba yẹn ò ṣe o. Wọ́n ní àwọn ọba yẹn ò ṣe. Tẹ́bádẹ́ rántí nínú interview tí bàbá wa Professor Banji Akíntóyè grant, ṣẹ́rí pọ́wọ́ tí bàbá Akíntóyè sọ, ó ti ń jẹyọ báyìí, ó ti ń jẹyọ. Bàbá wa Professor Banji Akíntóyè ní kí gbogbo ọmọ Yorùbá lọ fọkàn balẹ̀. Interview tí wọ́n ṣe, wọ́n ní because àwọn lọ́balọ́ba, ojú wọn ti là tán pátápátá, kódà ọ̀pọ̀lọpọ̀ wọn ti wà pẹ̀lú wa. Wọn dárúkọ anybody fún wa, so èmi náà ní dárúkọ. Wọ́n lọ bá àwọn ọba yìí, àwọn ọba yìí yarí kanlẹ̀, wọ́n yarí jálẹ̀ pé láyéláyé, àwọn ò ní competition against Badenoch ní UK, torí àwọn mọ̀ pé torí ó support Yorùbá ni, torí ó support ilẹ̀ Yorùbá ni. Ṣé Kẹ́mi Badenoch kò sọmọ Yorùbá ni? Ìyá wa Kẹ́mi Badenoch sọ débi pé wọ́n ní àwọn ò lè máa lórúkọ orílẹ̀-èdè tó ní tẹ́ pé àwọn ẹ̀yà kan, Boko Haram ni wọ́n, kọ́ jíyàn gbé, kọ́ pààyàn, kọ́ ṣe oríṣiríṣi. She said she will never be part of such country, pé ọmọ Yorùbá làwọn, tó bá dẹ̀ tó àsìkò, àwọn máa sọ orílẹ̀-èdè àwọn. Ṣé o tí mo rò lẹ́ ń rò náà? Ká fìyẹn sẹ́gbẹ́ kan. Nígbà tí mo wá gbọ́ pọ́nà àwọn ọba yìí, wọ́n kọ̀ jálẹ̀, wọn ò gbowó. Ah, kábíyèsí Elédùmarè! Ṣe rí pọ́nà, ṣe rí pé ó ti ṣe o. Ẹ tí gbọ́ kankan o. Bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe o, bàbá ti ṣe o. Ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o. Ohun tó ń bà wọ́n bà lẹ́rù, ó ti dìpẹ̀tẹ́lẹ̀ báyìí now. Yes, wọ́n náà ọba yẹn yarí débi pé wọ́n lé wọn bọ́tanú ààfin. Àwọn tá à ń sọ èkó kò ń ṣàwọn cabal kéékèèké o. Àwọn tó yẹ pé tó bá tiẹ̀ fẹ́ fún wọn, tiẹ̀ fẹ́ fún ẹ lówó, wọn wá fún ẹ lówó, wọ́n lè fún ẹ 500 million, owó tó máa mú orí ẹ̀ túká. Now, lẹ́yìn táwọn ọba yẹn ṣe àṣé wọ́n à, kábíyèsí Olódùmarè! Ẹni tó bá ní kó sọ lọ́hùn, ẹni tó bá ná lọ́hùn fọwọ́ sí movement, ó ti kú, wọn tí ì sí. Mo fi Ọlọ́run búra fún yín, ẹni tó bá sọ pé Ọlọ́run kọ́ ló ń rìnrìn àjò yìí, ẹni tó bá sọ wípé àwọn bàbá wa Professor Banji Akíntóyè, ohun tó gbé dání yìí, ẹni tó bá sọ pé kò lè bọ́ sí tàbí kò dáa, kí irú èèyàn bẹ́ẹ̀ kó ṣubú kó sin lókùn tó, torí irú èèyàn bẹ́ẹ̀ ti dòkú ayé yá, irú èèyàn bẹ́ẹ̀ ti dòkú ayé. Wọ́n ní wọ́n ṣàlé àwọn cabal yẹn dànù. Kódà wọ́n ní àwọn Yorùbá kọ̀ọ̀kan wà láàrin wọn. I don't know the identity. Now, a tún wá padà later gbọ́ information nígbà tí wọ́n kúrò lọ́dọ̀ àwọn ọba yẹn, a gbọ́ pé wọ́n lọ bá àwọn ọba Fúlàní Yorùbá kan. Tí bá ní Fúlàní Yorùbá, ó jẹ́ kẹ́ tí mo mean pé àwọn ọba tó jẹ́ pé ẹrú Fúlàní ni wọ́n, àwọn ọba tó jẹ́ wípé Fúlàní ni wọ́n rí bí ìran wọn, àwọn ọba tó jẹ́ wípé Fúlàní ni wọ́n fi gbogbo ayé wọn sìn, àwọn ọba tó jẹ́ pé ìdí sísin Fúlàní ni wọ́n máa kú sí, tó máa darúgbó sọ̀rọ̀ bá fọ́ ẹ̀mí tó gùn. Àwọn ọba tó ń ṣe ti Fúlàní, àìmọye ọba tó wà tó jẹ́ pé Fúlàní ni. Ó ń èèyàn kéèyàn gbọ́ Yorùbá fínífíní kò túmọ̀ sí pé indigene ni. We have citizen, we have indigene. The citizens are the people that migrated to our land. Citizen is, you can acquire citizen by birth, by registration, By marriage, by naturalization lèèyàn lè fi jẹ́ citizen, but indigene, ọ̀fẹ́ ìyá ẹ̀ wá bẹ̀rẹ̀ ṣe ẹni tó jẹ́ pé son of the soil, that is indigene. Wọ́n wá ní nísìnyí báyìí, information kan kún àwọn lára àwọn tó fìdí wá information yìí. Wọ́n ní information kan kún àwọn ọba yẹn lára wípé wọ́n ti lọ bá àwọn ọba kan, àwọn ọba yẹn dẹ̀ ti gbà láti bá wọn pẹ láti lo position wọn fún láti fi position wọn kọ lẹ́tà sí UK government. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní pariwo pé Badenoch o, kó wà náà tó ń dalẹ̀ Yorùbá rú o, ó ṣe kíní kan. Wọ́n á ṣe bẹ́ẹ̀ ní pé àwọn ni representative àwa tá à ń sọ̀rọ̀ yìí. Wọ́n wá lọ fi counter iṣẹ́ tá à ń ṣe. Kódà, if care is not taken, wọ́n lè fi bá ti ọ̀tá woman ẹ jẹ́, ká má sọ pé àwọn fún ara wọn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section nísìnyí wípé anybody tó bá kọ lẹ́tà negatively tàbí anybody tó bá support petition negatively nípa ìyá wa Olúkẹ́mi Badenoch, that person is a terrorist. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section bẹ́ẹ̀ báyìí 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 wípé anybody, ó jọ́kùnrin ni, ó jẹ́ obìnrin ni, tó bá wá sọ̀rọ̀, bóyá ó send mail ni o, bóyá ó send physical paper as letter ni o, bóyá wá fún, bóyá ó submit petition sí UK government ni o, that type of person, adàlúrú ni, pé kò kì í ṣara wa, kò kì í ṣe representative àwa ọmọ Yorùbá, kò kì í ṣe ẹni táwa ọmọ Yorùbá yàn láti wá ṣojú wa. Ta ló wá jẹ́ aṣojú àwa ọmọ Yorùbá? Ta ló jẹ́ agbẹnusọ àwa ọmọ Yorùbá? Ta ló jẹ́ ẹni tọ́lọ́run ń lò fún wa nílẹ̀ Yorùbá? Not other person than our intelligent, merited, emeritus professor, Professor Adebanji Akintoye Stephen, the oracle of our time, the mouthpiece of the Yoruba people, the representative of all Yoruba worldwide, the father of Yoruba, the great humanitarian, our father, Professor Banji Akintoye Stephen, is our representative. Alongside his son, Dr. Chief Commander Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà Owó Babadami. Àwọn ẹni tí wọ́n lè wá sọ́dọ̀ wọn tí wọ́n máa sọ̀rọ̀ nípa ìyá wa Badenoch tí wọ́n lè gbàgbọ́ nìyẹn. Any other person tàbí any other person tó bá wá submit negative, automatically àwọn ìlú ni àwọn tí wọ́n fẹ́ jẹ́ kí ọmọ Yorùbá bọ́ lóko ẹrú ni. Anybody tó bá ti wá sọ negative nípa ìyá wa Badenoch, a fẹ́ jẹ́ kẹ́ mọ̀ bẹ́ẹ̀, tí ò ṣe Chief Sunday Igboho, tí ò ṣe Professor Banji Akintoye, tí ó kìí ṣe YSDM kìíní, tí ó rẹ̀ kìí ṣe bàbá media, kẹ́ mọ̀ pé ó kọ̀fẹ́ wá ba career ìyá yẹn jẹ́ ni. Ẹ bẹ̀rẹ̀ sí ní bá a kọ sí comment section báyìí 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 báyìí. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín pé kí UK government má dá wọn lóhùn o, kí àwọn àjọ àgbáyé má dá wọn lóhùn o. They are doing all these things. Ìdí tá a ṣe fẹ́ dárúkọ ìyá wa Badenoch for a very long time nìyẹn. Wọ́n rò pé bóyá èdè ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní support Yorùbá, dey play. Ara ìdí tá a sì fẹ́ dárúkọ wọn látijọ́ yìí nìyẹn, látìgbà tí wọ́n ti ń ṣe tọmọ Yorùbá. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ jẹ́ ara, ẹ̀yin tẹ́ bá wà UK, tẹ́ jẹ́ ìyá wa, let's start speaking good about her. Ẹ kẹ́ máa bá a kọ sí comment section wípé ọmọ Yorùbá ni wá o, àwa tá a jẹ́ ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá, ìyá wa Badenoch, wọn ò dà lúrú o, wọn ò dà wá láàmú o.
Wọn ò kọ́ sí ìjà sí wa láàrin o, wọn ò wá dá chaos sílẹ̀ o. Àwọn wèrè tó wá bá wọn tó ń sọ̀rọ̀ yìí, tí wọ́n kàwọn wèrè tó kọ lẹ́tà bí tí wọ́n sọ fún wọn yìí, àwọn gangan ni problem ta nílẹ̀ Yorùbá, torí pé wọn kì í ṣẹni tó láàánú ọmọ Yorùbá. Kò sí nǹkan táwọn Fúlàní tí wọ́n fẹ́ lásìkò yìí tó kọjá wípé Yorùbá Nation tá à ń ṣe kó fail, kó fail. Those are what they have in their mind. Kò sí nǹkan méjì tí wọ́n ní lọ́kàn tó kọjá pé kílẹ̀ Yorùbá fail. Kò dẹ̀ yé wọn ní, kò yé wọn ní. Wọn ò mọ̀ pé Ọlọ́run ló rìnrìn àjò Yorùbá, Ọlọ́run ló rìnrìn àjò àwa ọmọ Yorùbá. Ṣáwa fúnra wa la gbé ìyàwó Badenoch dìde ni? Àwa kọ́ la gbé wọn dìde. Ọlọ́run Elédùmarè fún ara ẹ̀ ló gbé wọn dìde fún ìran Yorùbá, tí wọ́n fi nífẹ̀ẹ́, tí wọ́n dẹ̀ juwọ́ jùsẹ̀ sí nǹkan tí bàbá wa olóyè Sunday Igboho ṣe. Ẹ wo báwọn arábí, ẹ wo bí wọ́n ṣe, ẹ kẹwo length tí wọ́n lọ ṣe. Gbogbo eré kan tó jáde newspaper ń jẹta tí wọ́n máa sọ pé àwọn ò lè gbé orúkọ terrorist sórí, wọ́n máa confirm ẹ̀ pé àwọn tó wà ní northern Nigeria, they are terrorist aboa. Wọ́n sọ náà, wọ́n náà ò ní kankan ṣe pẹ̀lú northern part of Nigeria tó jẹ́ pé àwọn terrorist ni wọ́n kún bẹ̀, táwọn tó tí wọ́n dẹ̀ jẹ́ káàbà tó rán wọ́n ṣe gangan, tí wọ́n mọ̀, tí wọ́n dẹ̀ camp wọn, tó ń treat wọn bí ẹyin ojú. We have more than enough reasons tí a fi gbọ́dọ̀ sọ pé a fẹ́ lọ. We have more than enough. Can you understand? We have more than enough. Kí ló tà wá lè lọ? Ẹni tó wà nínú position tó powerful bẹ́ẹ̀ yẹn ní UK, tó bá lè gbé wọn Yorùbá gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, kí làwọn táwa wà lé wa ṣe? Òun ni mo ṣe máa ń wo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn wa tẹ wà nílé tẹ́tẹ́ ń tako Yorùbá Nation. Mo máa ń wò yín bí ẹni tí ò ṣe làákàyè, mo máa ń rí yín bí ọ̀tá ìran ẹ̀. Kò dẹ̀ sí pé mo rí yín bẹ́ẹ̀ nìkan. That is exactly what people are. Ìran ọ̀tá ìran yín ni. Mo kọ sára kábíyèsí o fún gbogbo ọba ilẹ̀ Yorùbá. Inú mi dùn, ayọ̀ mi kún nígbà tí mo gbọ́ nǹkan tó náwọn ọba yìí ṣe. Mo fọ́ ṣẹ́yìn náà ti wá rí i pé ariwo tá à ń pa ó níṣẹ́ tó ń ṣe. Mo dẹ̀ sọ ọkọ fún yín, ẹ má gbàgbé, ẹ má gbàgbé rárá àti rárá. Mo sọ fún yín, mo ní ọ̀pọ̀ pé bàbá kan sọ kankan fún mi lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Wọ́n ní lọ bá rẹ̀ dà jókòó síbì kan, ọmọdé tí wọ́n jẹ́ ló fi ń sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí. Lọ àwọn tó bá ń ṣe làákàyè tó jágbàlagbà nínú yín, lọ bèrè lọ́wọ́ wọn báyìí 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 báyìí. Mi ní dárúkọ bàbá yẹn ní kí n wò ó. Àìmọye àwọn ẹgbẹ́ ajìjàǹgbara tí wọ́n ti dìde nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé tó bá ti dìde báyìí, before you know, tí ìjọba bá ti sọ gúgúrú sí wọn wàm, wọn á náwó gan ni. Gbogbo àwọn tí wọ́n wá risk position wọn tí wọ́n fi support ìran wọn, tàbí àwọn tí wọ́n jáde tán, ìjọba máa fight wọn in another way, tẹ̀dá kankan ò ní mọ̀ pé yàtọ̀ tí wọ́n ń jẹ nìyẹn. Ah! Nígbà tí mo gbọ́rọ̀ yìí, ara mi ṣe wọ̀, because nǹkan tí wọ́n ń sọ, wọ́n rí sọ. Mélòó la fẹ́ sọ? Àìmọye ọba míì tí ẹkọ̀ máa dédé rí tí wọ́n máa ní ẹ pé EFCC wá gbé fún kinní kan, ẹ pé wọ́n wá mú fún kinní kan. Àwọn nǹkan tó jẹ́ wípé ẹ̀yin tó ń gbèjà gan ò ní lè defend ẹ̀, tó dẹ̀ jẹ́ pé ọ̀tọ̀ nìjà tí wọ́n ń bá jà. Ìjà ń pé ó ṣe tọmọ Yorùbá ni. Wọ́n lè má ba jìjà yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n lè wá in another 2, 3, 4, 5 years, wọ́n á wá yọ jáde fún wa fọ́ òun gan. Kódà ọba yẹn gan lè má rántí ìyàtọ̀ tó ń jẹ mọ́. Not only ọba o, and some elite and strong people in Yorùbá land. Wọ́n ní nǹkan táwọn ń ṣe yìí ẹ́ Àwọn ò ṣe mistake ṣe o. They did it on purpose, pé torí pé ìran wa ni ìran Yorùbá. Inú mi tiẹ̀ kọ́kọ́ dùn. Mo ń fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa, ọba Orílẹ̀ Gbọ́n, àwọn bàbá tí wọ́n dúró tì wá right from time, ọba Orílẹ̀ Kéńtà, Olúgbọ́n of Ìgbọ́n, ẹ́ Olúgbọ́n of Ìgbọ́n, Ajérò Èkìtì, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọba gidi nìyẹn. Àwọn nìkan la kọ́kọ́ rí, wọ́n tó bí 10 tó bọ̀. Nísìnyí báyìí, tàtàtàtàtàtàtà, ojú àwọn bàbá yẹn ti là. Wọ́n ti wá rí nísìnyí wípé àwa tá wà ń ta òṣòwò là wá ṣẹ́rí pé oríire kan nìyẹn fún wọn Yorùbá. Tí àwọn bá lè, tí àwọn àgbààgbà tó bá lè padà juwọ́lẹ̀, kí wá níwọ̀ ọ̀dọ́ náà ń ṣe? Inú mi tiẹ̀ dùn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà nínú movement tẹ́lẹ̀, tí wọ́n torí irọ́ tọ́mọ aláṣẹ́wó yẹn ń pa fún wọn, tó sọra wọn di ọ̀tá ilẹ̀ Yorùbá, tó sọra wọn dọ̀tá olóyè Sunday Igboho, tó sọra wọn dọ̀tá bàbá Akíntóyè, almost all of them, almost ní àwọn tó níláárí, tí ó kì í ṣe àwọn tí wọ́n ń tọrọ owó jẹun. Torí èmi ò ní parọ́ fún yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ rí tó ń support ìyá Onítìrí lè ní, mo ti sọ category tí wọ́n pín sí fún yín. Àwọn kan wà, òun ló ń bọ́ wọn yá. Àwọn kan wà, ó ti fògùn dè wọ́n mọ́lẹ̀. Àwọn kan wà, wọ́n jẹ́ àwọn èèyàn tiwa tá a rán síbẹ̀. Ẹ lọ máa gbọ́ nǹkan tó bá ń ṣe wá. Kò sí kankan mọ́ tí wọ́n sọ nísìn. Èpè lọ́kàn fi everyday ṣẹ́. Ó ti gbàlú, ó ti ṣe gbá, ó ti ṣàwo. Nàìjíríà dẹ̀ ṣì operate lórí ẹ̀. Ìgbà tó máa wí táìwì yìí, ó ní ẹ ọdún yìí àwọn ọmọ Yorùbá máa wọ páwọn adélé, máa wọ secretariat. Secretariat tẹ lọ́jọ́ kìíní àná tẹ fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ ṣòfò. Secretariat tẹ lọ́jọ́ kìíní àná tẹ lọ hijack radio station ní ẹ̀yìn èèyàn. Radio station tí wọ́n lọ yẹn, bí wọ́n ṣe jáde kò ṣẹ̀yìn bàbá wa olóyè Sunday Igboho. Bó ṣe jáde kò ṣẹ̀yìn àwa media. Bó ṣe jáde, bí wọ́n ṣe fi wọ́n lẹ̀ kò ṣẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, torí a wò pé, ah, kí ló dé? Ṣé ìfẹ́ tí a máa sọ pé ìfẹ́ tẹ ní sí ìran yìí ni àbẹ́ ìṣiṣẹ́ owó? Nígbà táwa investigate, a rí pé kò sí gbogbo wọn ló gbowó, not all of them. Ní Chief Sunday Igboho fi gbé àwọn ìgbésẹ̀ kan tọ́lọ́run dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. As usual, gbogbo wa la mọ̀ pé Chief Sunday Igboho, wọn kì í ṣe olórí tó máa rí bí ìyà ṣe ń jẹ ọmọ Yorùbá tó máa wá dákẹ́. Olórí tí ó fẹ́ ìyà fọmọ Yorùbá kankan ní Chief Sunday Igboho. Olórí tí ó fẹ́ kíyà jẹ ọmọ Yorùbá kankan, òun ni bàbá wa Chief Sunday Igboho àti bàbá Professor Banji Akíntóyè. Ìdí nìyẹn tí wọ́n fi lọ bail wọn, tí wọ́n fi lo gbogbo akagbára tọ́lọ́run fún wọn, kó tó wá di pé àwọn ilé tó ṣẹ̀ṣẹ̀ lọ fọ́ secretariat. Secretariat tẹ wọbẹ̀, ẹ tẹ̀ dúró ná, tí ó bá ń ṣe pé àwọn èèyàn lọ́pọlọ. Mò ń padà gbọ́ pé wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn tí wọ́n kó aṣọ army, aṣọ ọlọ́pàá sí lọ́rùn, tó kò bọ́lé wọn lọ́wọ́, wọ́n lọ́pọ̀lọpọ̀ wọn, ìjọ yẹn ni wọ́n sọ fún wọn. Kẹlòmíì ni wọ́n gan kò mọbi tó ń dorí ìbọn kọ. Tábà sọ pé ó jẹ́ security, no training, nothing, nothing. Wọ́n kàn ba ìyá àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ṣé gbogbo alámọ̀ bàbá tí wọ́n funfun yẹn, bàbá yẹn ti kú sínú prison báyìí. Information dẹ̀ ti kàn wá lára tẹ́lẹ̀ pọ̀ bàbá yẹn ti kú. Obìnrin bá ṣe ń gbọ́n sìn, àwọn tí wọ́n ti kú láàrin àwọn pípẹ́ tó bá tẹ̀ dífẹ́ kú tán, torí tẹ bá ríbi tó fi wọ́n sí, Dúpẹ́ Onítìrí ò mẹ́nubà. Ìyàwó jìnlẹ̀ fòṣánlẹ̀, ó kú. Ìyá yìí ò mà tiẹ̀ fijọ́ kan sọ condolence greeting kíníkan kíníkan, kò sọ. Wọ́n dẹ̀ make sure pé wọ́n bò mọ́lẹ̀, gbogbo media ò sọ. Is that not enough clear evidence fún Jìnlẹ̀ láti mọ̀ pé ìyá ìfẹ́ ba tiẹ̀ jẹ́ ni? Ẹ wo Wálé Àlì náà, Mr. Wálé Àlì, Wọ́n ní àwọn ọmọ àwọn ìbejì méjèèjì, wọ́n fò ṣánlẹ̀, wọ́n dẹ̀ kú lẹ́sẹ̀kẹsẹ̀, ní ohun tí ò ṣẹlẹ̀ tẹ́lẹ̀, ní ohun tí ò ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Ìyá yìí, ó ṣà ó ń ba yí, bó ṣe ń ba yí àwọn kan jẹ́, bẹ́ẹ̀ ló ń dọ́gbọ́n pa wọ́n. Ẹ wo Saheed ọmọ bọ́tà, may his soul rest in perfect peace, torí pé ẹni tó bá ti kú síwájú èèyàn, ó ti fi kú ṣàgbà èèyàn. Àwa Yorùbá dẹ̀ máa ń sọ pé ta bá ń jà, ta bá ń jà ńkọ́, bí ta bá ń jà bí ká kú kọ́. Yorùbá ò kì í, àwa Yorùbá à kì í ja ìjà àjàdíjú, a kì í jìjà àjàdíjú. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà ló máa ń ja ìjà àjàdíjú o, bọ̀ àwa nílẹ̀ Yorùbá, a lè jà tó jẹ́ pé ẹ̀jẹ̀ pínpín ní báyìí ò ní tọ́lẹ̀. Kódà tí ò ní jọ pé à ń ṣe, kò ní jọ pé à ń jà, tẹ́ ẹ̀ máa wò pé ṣé wọ́n dẹ̀ ń jà ní báyìí. Kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn olórí burúkú Fúlàní yìí. Táwọn méjì bá ń jà, ìkan gbọ́dọ̀. Yes, that's their lifestyle. Ìgbésí ayé apànìyàn, ìgbésí ayé àdàlú, ìgbésí ayé tí ò nítumọ̀. Now, ẹ ká sáré dẹ̀ ka ìpolówó ọjà tó ń ṣe kó da tí ń tọ́wọ́ kọ́bọ̀ nìyẹn, ẹ má bínú.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ láàjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yágànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúlá Bitter Tea, gbẹ̀lura kò rí àtọ̀ ọbẹ̀.
Now, Láàúlá Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Ìwọ madam tó lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ̀ sọ yìí, kí wọ́n bàbá wa, ẹ̀yin bàbá wa tí ẹ̀ lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, tẹ máa lo bí ìṣẹ́jú 10, tẹ máa sáré da tọwọ́ yín lẹ́ẹ̀kan burúkú ni. Àwọn ìyá wa ò fẹ́ bẹ́ẹ̀. Bóyá nǹkan ọmọkùnrin ojú títí ní báyìí lọ wá fẹ́ kó gùn, kó tóbi jù bẹ́ẹ̀ lọ sí size tó fẹ́, tí ó dẹ̀ ní ní any side effect, ẹ pè Láàúlá Bitter Tea. Ìwọ tó fẹ́ àdódùn, bóyá wàá lo òyìnbó ní rẹ̀ tí pé kìí ṣe tó lè ṣe lẹ́yìn kó kàn máa gbé àwọn ṣúgà máa this and that káàkiri, pé Láàúlá Bitter Tea, àdúdú tó confirm wà. Mo lè fọwọ́ wọn sọ̀yà. Bàbá Láàúlá, ṣé ẹ̀ bínú sí mi wọ́n báyìí? Torí bàbá tí ń bínú sí alájí àlè, a ò lè já o, a ò lè já o, a ò lè já o. Bàbá Láàúlá, a lè já o. Oògùn bàbá yẹn ń ṣiṣẹ́. Mo fi Ọlọ́run Elédùmarè búra fún yín. Àti rẹni tí wọ́n fẹ́ ṣe kidney transplant fún, tó jẹ́ pé bàbá yìí, oògùn tó tàfẹ́ ní òwò 500,000. Mo lè jẹ́rìí sí. Now, ẹni tí wọ́n ní kidney ẹ̀ ṣe kíní kan gbé pọ́ máa transplant ẹ̀ ní, kódà blade lásán kan fi kàn, she's okay 100%. That's Láàúlá Bitter Tea. Nǹkan tèmi náà fi ń dẹ́rù bà bàyàwó mi nìyẹn. Láàúlá Bitter Tea, ó ṣe kókó. Now, mo fẹ́ play àwọn fídíò kan fún yín. Ṣé kí n parí advert ẹlẹ́ẹ̀kan náà, kí n play tàbá ayégúnlẹ̀ kan náà, kí dẹ̀ face reality? Tẹ́ bá fẹ́ mẹ̀kẹ́ kọ́ sí comment section. Ok, then ẹ kà.
Olùsádé ní pẹ̀lú abáwó tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, Olóyè Máyégún Aníkúlápó. Oṣù òórùn sùmọ̀lú ló lé ọkiri ojú ogun. Ogun àmúbọ̀ rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kò sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ ká rẹ ló kọ́ lọ́wọ́.
Now, bàbá Máyégún nìyẹn. Bóyá ẹ fẹ́ ṣe mọ̀ pé ìsìn báyìí, àmọ́ tó ń bọ̀, ẹ lọ dira. Àyè sì wà fún àwọn ọmọ Yorùbá láti lọ kàyé wà fara bá wa láti lọ túnra mú báyìí. Òun mo ṣe mú nọ́mbà má sọ mi mọ̀ wọ́n rí, ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n ń ṣe mo mọ̀ rí. Tó bá sọ pé èèyàn gbóná bí àpárá, bàbá Máyégún gbìyànjú. Kó yẹ kẹ́ mọ̀ pé ẹ̀yìn yàtọ̀ bá mi pé mi ní fún yín lófin. Bóyá o fẹ́ dira ni, o fẹ́ gbàwé gbèlú ni, ẹ̀yọ́nú ayé ló fẹ́, iṣẹ́ àánú ló fẹ́, káyéfì kórìíra síyàn lára, kéèyàn fẹ́ rúbọ àgbà, anything, ẹ pé Olóyè Máyégún, ẹ ní regret ẹ. Àti your own ẹ volunteer tó bá wù yín ni kẹ má ní máa bí ló tì yín lọ síbì kan o. Ẹni tó bá fẹ́, torí àwọn èèyàn wa tó máa bí jọ ọmọ mi kan, ẹ ọmọ àwọn kan, ẹ kò dúró lé ọkọ, ọmọ àwọn kan kò rọ́kọ gbé, kò rọ́kọ fẹ́ igbá ìyá ẹ mọ̀, àti ráwọn tí wọ́n ti kàn, tí wọ́n ti jẹ́ jẹ́rìí sí pé ah no, nǹkan kì í pò wọ́n lè pọ̀ díẹ̀ o, ohun dẹ̀ pọ̀ jù náà, ṣùgbọ́n nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgùn. Ṣùgbọ́n yìí jẹ́ nìyẹn. Mo fẹ́ sáré, mo fẹ́ play àwọn fídíò kan fún yín. Ah, mo ti fọ́kọ̀ èmi tí mi ní jẹ́ kí fídíò yìí ju bí i 20 minutes lọ, ó ti wọ 30 mọ́ mi lọ́wọ́. Kábíyèsí Elédùmarè. Náà kí tó play fídíò yẹn, má gbàgbé, mo sọ fún yín, ẹ support wa. I need the support of the public lórí àwọn equipment tá a fẹ́ rà. Kẹ má wò mí ràn, kẹ fún mi super sticker, ẹ fún mi super chat. Tó bá tún possible gan, kẹ support wa financially. GT Bank náà ni mo sì ń lò, GTB 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn lè máa rí lówó ìṣàánú. Now let's back to our issue, kó ẹ máa gbọ́ fídíò.
Gbogbo ẹ̀yin tẹ wá ń tẹ lágbára lọ́wọ́ tí ẹ̀ ń lò ó bó ṣe wù yín, bó ṣe bẹ́ẹ̀ ṣe rò pé yẹ tẹ́ ń lò yẹn, ẹ gba lẹ́sìn lọ́wọ́ kú.
Kábíyèsí.
Gbogbo wọn tó wá Wọ́n tó wá wá 1,000 lọ́wọ́ tó ẹ̀ ń sọ bẹ́ẹ̀, ẹ̀yin lọ́kàn ẹ̀ sọ fún nǹkan wá.
tó máa bá wa náà ní.
Nàìjíríà ti bẹ̀rẹ̀, àwọn ọmọ Yorùbá ní ti bẹ̀rẹ̀. Ẹ̀ ohun tó yẹ ká dá sí ọ̀tẹ́ sọ ni pé ohun tá à ń ṣe yẹn àti ìṣètò ká tó múra sí dáadáa. Nígbà yà bá jẹ wá tó di pé bàbá ń jẹ ọmọ, ọmọ ń jẹ bàbá rẹ̀, á ní làákàyè gbà.
Ìyà tí máa jẹ wá.
Ìyá ọ̀gá àbà preamble ni ìyàwó tí ì jẹ ní àbà àbà.
Olóyìnbó ní búyàmù.
À ń sọ fún wọn, wọn gbọ́. Bàbá sọ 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 kí bàbá yìí tó Bàbá ní tí Nàìjíríà ọba wọ̀ mọ́ ẹ pé ẹjẹ́ kálukú ọmọ lọ́lọ́ ẹ sẹ́jà ni Tó pa bàbá wa yìí.
Kábíyèsí Olúwa mi o. Àbí? Seriously?
Torí pé tá a bá sọ pé bàbá òde bàbá ṣe àwẹ̀ tí ó máa kóṣù 2 àbí oṣù 3 yìí, á sọ pé rọ́ ni o.
Kódà àwọn wá sí Ramadan pẹ̀tẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ wá ń tẹ lágbára lọ́wọ́ tí ẹ̀ ń lò ó bó ṣe wù yín, bó ṣe bẹ́ẹ̀ ṣe rò pé yẹ tẹ́ ń lò yẹn, ẹ gba lẹ́sìn lọ́wọ́ kú.
Ṣé bá wa jà ní Bello?
Gbogbo ẹ̀yin tẹ́ ń sẹ́ kéèbú tẹ́ mọ̀ ẹ́ bú tẹ́ ẹ́ èmi yà kó lẹ́yìn Jésù ọlọ́mọdé ẹni ọmọ Jésù lèmi.
Àtẹ̀mí náà.
Gbogbo tí ó wà mímí kú.
Èmi ọmọ Jésù lèmi, ibẹ̀ ni ọmọ ohun tí ó mú mi yà kó lẹ́yìn Jésù ọlọ́mọdé ẹni kọ́, ibẹ̀ ni wọ́n bí mi sí.
Ìbẹ̀rẹ̀ bí mi Inú gbàgbọ́.
Church ni wọ́n bí mi sí. Èmi ọ̀dẹ dọ́lọ́hún kí n kó bẹ́ẹ̀.
Ọ̀gá ò gbé
Mo fẹ́ kú sí ọ̀dọ̀ Jésù báyìí, kí n kú sọ́wọ́ Jésù báyìí.
Gẹ́gẹ́ bí Olúwa mi ìlú.
So gbogbo àwọn tó tí ó táwọn èèyàn mọ̀ ní pé wọn.
Àgbà wèrè Àgbà ẹ̀sìn, àgbà wèrè wọn.
Ẹ̀sìn ẹ stop ìjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Ohun tí ń jẹ wá níyà pọ̀ jù ká mọ́ ẹ mọ̀ jẹ́ ká mọ́.
Distraction làwọn ìjọba fi ń ṣe, honestly.
Wọ́n ráyè mọ́ nípa àtàwọn Bí wọ́n ṣe ń bàlújẹ́ tó ń kó jẹ tó ń sòsì yẹn, wọn ò fẹ́ kẹ́ mọ́ ríro náà fi ń fi ẹ̀sìn dà ní wa rú.
National national distraction.
Ẹ já stop, ẹ jẹ́ kí mùsùlùmí ṣe tiẹ̀, kí Christian ṣe tiẹ̀, káwọn oníṣẹ̀ṣe ṣe tiwọn. Ẹ jọ mọ́ ọlọ́gbẹ̀ yìí kó lórí ẹ̀sìn, ká fèsì àwọn wèrè yẹn, ká bá wọn jà.
Ọlọ́run.
Ẹgbàlẹ́sìn lọ́wọ́ kú o, ẹgbàlẹ́sìn lọ́wọ́ kú. Ìyà ń jẹ àwọn ọmọ Yorùbá pọ̀ Nàìjíríà, ó tó gẹ́.
Ẹ pín Nàìjíríà, ẹ jẹ́ kálukú ọmọ ọlọ́run ẹ̀, kò lè work mọ́.
Gbogbo àgbáyé nígbà tó jẹ.
Nàìjíríà ti expire, ẹ jẹ́ pín kálukú ọmọ ọlọ́run ẹ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ lẹ́ẹ̀ ní gbọ́, àwa náà ò ní gbà.
Àwa tọrọ fún
Àwa ló ní gbà. Òun ló dífá fún nǹkan tẹ̀rí tó ń ṣẹlẹ̀. Wọ́n ṣe débi pé tá a bá ṣe program lórí Facebook, ẹ̀dá Ọlọ́run kọ́kọ́kọ́ ò ní rí. Wọ́n ṣe débi, oh my goodness, ẹ bá mi share fídíò yìí náà. Fẹ́yìn tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń wọlé, àbẹ́yìn tẹ́ gbọ́ gbà tí wọ́n kọ́ sọ aláwọ̀kọ́, kí nìkan tó gbé mi jáde ní kókó òun ni wípé ìyá wa Kẹ́mi Badenoch, àwọn Fúlàní wọ́n ti kọ́kọ́ lọ gbowó fáwọn ọba kan. Àwọn ọba yẹn ò gbowó yẹn, wọ́n reject ẹ̀. Wọ́n dẹ̀ búra báyìí tá à ń gbọ́, wọ́n ń búra, wọ́n fi gbogbo ẹ̀ búra káwọn lé wọn dànù ní. Information wa kàn wá lára ń ṣe pé àwọn àgbà kan, wọ́n ti lọ bá wọn pé kó fi position wọn gẹ́gẹ́ bí ọba nílẹ̀ Yorùbá, kí wọ́n fi petition ìyá wa tí wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tí wọ́n ń jà fáwọn ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section fún UK government, fún parliament UK àgọ́ pé tó bá rí anybody tó wá sọ anything negative nípa ìyá wa Kẹ́mi Olú, Kẹ́mi, ìyá wa Kẹ́mi Olúfúntọ́ Adégòkè Badenoch, tó bá sọ negative nípa wọn, kọ́ mọ̀ pé àwọn terrorist à ń pariwo nìyẹn, àwọn tó ń dà lúrú. Tí ìlú bá da, ẹ wò ó má ṣe. Ah, Yorùbá, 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 má ṣe. Mọ̀ pé ìjọba máa bọ́ mi ní kíákíá, mọ̀ máa bọ́ bẹ̀. Now, ẹ má gbàgbé láti like, share, kẹ comment, kẹ dẹ̀ tán, kẹ subscribe, kẹ turn notification bell ní so that ọba yín jùlẹ̀, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí. Ẹ̀yin tẹ́ báyìí tí wo previous video tí mo ṣe last kí tó ṣe lè ẹ kẹ má jẹ́ tọ̀ yín, ẹ miss. Ẹ ṣe kí ni ẹ miss? Ẹ lọ wo fídíò tí mo ṣe last kí tó ju tí mo jùlẹ̀ yìí, kí tó jùlẹ̀, ẹ lọ wò ó. Ẹ̀rọ Ọlọ́run á báyìí òdu àgbóhà kò ní gbé ọ̀dàlẹ̀.